Owó táwọn òbí ọmọ tí mo jí gbé fún mi kò tó nǹkan ni mo ṣe fún un lọ́rùn pa, Abubakar ló sọ bẹ́ẹ̀. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa ti sọ pé ọ̀dọ̀ àwọn ní ọ̀daràn kan, Abubakar Kawu, ẹni ọdún 39 kan tí wọ́n mú fẹ̀sùn ìwà ọ̀daràn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wà, àti pé gbàrà táwọn bá ti parí gbogbo ìwádìí àwọn làwọn yóò fojú rẹ̀ balẹ̀-ẹjọ́. Aláròye gbọ́ pé ṣe ni Abubakar jí Abdulhafiz Buba Aliyu, ọmọ ọdún 6 kan gbé, tó sì ń béèrè fún mílíọ̀nù 3.5 náírà lọ́wọ́ bàbá ọmọ náà kó tóó di pé yóò ju ọmọ ọ̀hún sílẹ̀ kó lè máa bá tiẹ̀ lọ láyọ̀ àtàlàáfíà. Ṣùgbọ́n ọ̀gbẹ́ni Muhammed Buba Aliyu tí í ṣe bàbá ọmọ náà sọ pé kò sówó tó tó bẹ́ẹ̀ lọ́wọ́ òun rárá. 50,000 náírà péré ni bàbá ọmọ náà fi ń bẹ Abubakar. Ṣùgbọ́n níṣe nínú owó náà bí ajínigbé yìí pé irú owó ìranù gbáà wo ni wọ́n fi ń bẹ òun lórí akọ iṣẹ́ tóun ṣe kó tóó di pé òun rí ọmọ náà jí gbé. Nígbà tí bàbá ọmọ òun kò tètè ṣe ìfẹ́ inú Abubakar, tí kò sì rí gbogbo ọ̀nà láti rí mílíọ̀nù 3.5 náírà bí owó tó ń béèrè fún lọ́wọ́ bàbá ọmọ náà ni Abubakar bá kúkú fún ọmọ òun lọ́rùn pa pátápátá, tó sì lọ́ọ́ ju òkú rẹ̀ sínú igbó kan kó tóó di pé ọwọ́ àwọn ọlọ́pàá tó gbọ́ síṣẹ̀lẹ̀ náà padà tẹ̀ ẹ́. Alūkkóró iléeṣẹ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Sulaiman Yahaya Nguroje, sọ pé iṣẹ́ alágbàfọ̀ ni Abubakar ń ṣe kó tóó gbèrò láti hu ìwà ọ̀daràn náà. Ṣe ló lọ́ọ́ jí Abdulhafiz Buba Aliyu tó sì ń béèrè fún mílíọ̀nù 3.5 náírà lọ́wọ́ bàbá ọmọ náà. Ṣùgbọ́n 50,000 náírà, 50,000 péré ni Muhammed Aliyu sọ pé ó wà lọ́wọ́ òun, tí inú sì bí Abubakar pé owó rádaràda ló fi ń bẹ òun yìí. Ó fún ọmọ náà lọ́rùn pa níbi tó tọ́jú rẹ̀ sí, ó sì lọ́ọ́ ju òkú rẹ̀ sínú igbó kan kó tóó di pé ọwọ́ ọlọ́pàá tẹ̀ ẹ́. Ó ti jẹ́wọ́ gbogbo bó ṣe rí ọmọ náà jí gbé fáwọn ọlọ́pàá báyìí. Àwọn ọlọ́pàá ní gbàrà táwọn bá ti parí ìwádìí làwọn yóò gbé Abubakar lọ sílé-ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.